Ìbẹ̀rẹ̀ ìjà, ìbẹ̀rẹ̀ ìjà àtòpin ìjà, ìbẹ̀rẹ̀ ìjà. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Alárìíyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì yín lónìí? Ìbẹ̀rẹ̀ ìjà. Ìbẹ̀rẹ̀ ìjà. Eléyìí tó ṣe kí ni? Ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ẹ bẹ̀rẹ̀ máa ti wá rí ìbẹ̀rẹ̀ ìjà wò. Ẹ orí Ṣèyí Àṣekún TV. Ẹ ìbẹ̀rẹ̀ máa ti rí wò ní kíkún. Ìbẹ̀rẹ̀ máa ti rí wò ní ìfú. Iṣẹ́ yìí wá fẹ́ mọ̀ bí eré àgbéléwò ìta pàkọ́lé ẹ̀ ní ìbẹ̀rẹ̀ ìjà, bí ó ní apá kejì àbí ó ní. Ìyẹn bá mi dé ìparí fídíò yìí lẹ máa fi mọ̀ bí ó ní apá kejì àbí ó ní. Ẹ̀yin tèmi, ẹ àwọn olówó kópa nínú ìbẹ̀rẹ̀ ìjà. Ibẹ̀ la ti rí Ṣèyí Àṣekún. Ibẹ̀ la ti rí bọ̀dá wa Ayọ̀ Ọláìyá. Ibẹ̀ la ti rí àǹtí wa Gàgàǹtú Àgà. Ibẹ̀ la ti rí àǹtí wa Aisha Lawal àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ẹ máa love movie. This movie is very, very interesting movie. Guys, go and watch it lórí Ṣèyí Àṣekún TV. Ẹ̀yin ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ẹ̀yin tèmi. Ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Guys, this movie, no, nǹkan tẹ́yin bá rí sí, ẹ kì í mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ̀yin tèmi, you will ṣe kí ni? You will love this movie. Má gbàgbé láti comment, láti share, láti like and láti subscribe sórí YouTube wa náà. Ẹ̀yin tèmi, ẹbí tẹ́tí mọ́wó tẹ́tí fi ṣe tà kò ní tán bí àpò yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ó sì tẹ́ fún wọn ní fọ́, tẹ́ fún wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Guys, so guys, ó dàbọ̀. Ire o. Clock it. Clock it. Ẹ tí mo bá yẹn ṣe by now, clock that this thing. Ẹ̀yin tèmi, nǹkan tẹ́yin bá rí sí movie, ẹ jẹ́ mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Èmi á máa fi sọ fún yín pé eré ta pàkọ́, movie ta pàkọ́lé ẹ̀ ní ìbẹ̀rẹ̀ ìjà yìí. Eléyìí ṣe kí ni? Ó lóyin, ó ládùn. Eléyìí ṣe kí ni? Ó slap bàjẹ́, ó sóòkì. So guys, clock it. Ó dàbọ̀. Ire o. Bye bye.